Mọ̀ ẹ́.
Mo ṣe báwọn Yorùbá sọ pé iná èsìsì jóni lẹ́ẹ̀mejì ni. Èsìsì eléyìí ó fẹ́ẹ́ jó bàbá Alápinnu lẹ́ẹ̀mejì o. Àwọn ènìyàn ti ń sọ ọ̀rọ̀ kòbákùngbé, èpè ńláńlá fún òṣèré orí ìtàgé ilé wa, ìyún Ògògó ọmọ Akúlódò àti bàbá Alápinnu, látàrí nǹkan tí wọ́n tún ṣe. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ wo fídíò yìí tán, ń gbé yín débẹ̀. Gbogbo nǹkan táwọn ènìyàn ń sọ ń mú wá fún yín. Kí ló fà á táwọn ènìyàn ń sọ, àti pé kí ló fà á táwọn ènìyàn tún fi ń bú bàbá Alápinnu? Ẹ wo, mò ń bọ̀ ná.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Orúkọ tèmi ni Alhaji Alhassan Babatunde Taiwo tí gbogbo ayé mọ̀ sí.
Ẹ wo, kí n tó lọ̀rọ̀ bàbá Alápinnu àti pé kí làwọn ènìyàn ń sọ, gbogbo yín náà lẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré orí ìtàgé táwọn ènìyàn nífẹ̀ẹ́ sí jù, Ògòǹgò ọmọ Akúlódò wà nù wọn. Ògòǹgò tí wàá ṣe tó bí àwọn ọmọ Nàìjíríà nú, tàbí kí n sọ wípé tó bí àwọn abala kan nínú látàrí nǹkan tó ṣe. Kí ló Ògòǹgò ṣe? Kí làwọn ènìyàn ń sọ? Gbogbo yín náà lẹ mọ̀. Ẹ wò, kí n tó sọ̀rọ̀, kó má dàbí ìgbà pé mo kàn ń sọ̀rọ̀ lásán, ẹ kọ́kọ́ wo fídíò tó Ògòǹgò ṣe tó fi síkànnì ayélujára rẹ̀. Ẹ má ì lọ ibì kankan, mò ń bọ̀, ń gbé yín tàbáyé, ń sọ gbogbo ẹ̀ fún yín. Ọ̀rọ̀ bàbá Alápinnu náà ń bọ̀, kí làwọn ènìyàn sọ? Ẹ kọ́kọ́ gbọ́ fídíò tó Ògòǹgò ṣe.
To you, our president, president of Africa. Kò sọmọ náà, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o, kì í ṣe yẹn o. Impossible sí lọ́rọ̀ tàlákàn. Ọ̀rọ̀ kọ ìwọ́ kò tẹ̀rí lójú alákàn bíi. Ẹ bàbá bẹ́ẹ̀ bá bójú ẹ̀yìn afẹ́ pèpè gbọ́sọ̀ bàbá, gbọ́sọ̀ gbọ́sọ̀ bàbá, ẹnikẹ́ gbọ́sọ̀ gbọ́sọ̀ 1 + 4 1 + 4 1 + 4.
Ibi táwọn wí ládé yìí, ẹ̀yin náà rí i pé Ògòǹgò ló kó àwọn àgbààgbà òṣèré jọ, tó jẹ́ pé bàbá Alápinnu náà tó wà ń bẹ̀, tí wọ́n ń campaign fún Tinubu láti ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Kí làwọn ènìyàn ń sọ? Ẹ jẹ́ n kọ́kọ́ sọ nǹkan kan nípa bàbá Alápinnu fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ńgbà náà. Ẹ̀yin náà mọ̀ pé lọ́jọ́ kìíní àná tí wọ́n ṣe campaign fún Bọ́lá Ahmed Tinubu, bàbá Alápinnu padà jáde wá síkànnì ayélujára pé òun regret pé òun campaign fún ààrẹ wa ńgbà kan àná. A ò ṣe fídíò eléyìí láti bú wọn pé wọ́n ṣe ṣe tó wù wọ́n, ṣùgbọ́n nígbà tẹ́yin náà bá ka táwọn ènìyàn ń sọ, ẹ̀yin náà lọ sí abala àríwísí. Kí lè rò tiyín lórí eléyìí? Nígbà tí bàbá Alápinnu wá sí orí ètò ńgbà náà, ó sọ, ó ní pé wọn ò fáwọn kọ́bọ̀ lórí campaign táwọn ṣe fún wọn, pé
Kí wá lọ fún yín gẹ́gẹ́ bí kúṣẹ́ o.
Bóyá orí wọn ò tí ì pé débẹ̀.
kódà èpè ńláńlá tí wọ́n fi ránṣẹ́ sẹ́nì kọ̀ọ̀kan gan, ẹni tó lọ hospital kéré lọ́lọ́ lẹ́ẹ̀kan tó lọ tọ́jú ara rẹ̀, báwọn ò ṣe rí kọ́bọ̀ gbà. Ṣùgbọ́n nù eléyìí náà tó tún ń ṣẹlẹ̀ yìí, bàbá Alápinnu náà tún ti wà ń bẹ̀, Ògòǹgò náà sì wà ń bẹ̀. Ẹ má jẹ́ ń fi ọ̀pá pọ̀lọ̀pọ̀ lọ kí n má fi péjò tí ó gùn. Ẹ jẹ́ wá wo ohun táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára, káwa náà wá fi wò ó wípé ṣó tọ́ báwọn òṣèré orí ìtàgé ilé wa bí wọ́n ṣe ń campaign fún Tinubu. Lábẹ́ òfin Nàìjíríà, òǹkálukú lẹ́tọ̀ọ́ àti dìbò fẹ́ni tó bá wù ú, òǹkálukú lẹ́tọ̀ọ́ àti gbé candidate tó bá wù ú lọ́wọ́. Ṣùgbọ́n ṣó lẹ́tọ̀ọ́ fáwọn fans tí wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa sáwọn òṣèré orí ìtàgé ilé wa? Àbí kí la lè sọ wípé wọ́n rí tí wọ́n fi ń campaign fún bàbá Bọ́lá Ahmed Tinubu? Ṣé bàbá ṣe dáadáa àbí ò ṣe dáadáa? Ẹ jẹ́ á wo ohun táwọn ènìyàn sọ níkànnì ayélujára. Emir of Sultan sọ pé, "No be Alápinnu Òòṣà wey dey cry recently for one podcast say dem no do well be this?" Ó ní sálápinnu òòṣà tí ń sunkún jò ní lórí ètò pé òun ò ṣe dáadáa fáwọn sóun kọ́ lòun tún ń wò yìí ni. "Old age no real mean say sense go dey ṣá." Ẹ wo ohun tó kọ. Ẹ wo ohun tẹ́lòmíì tó kọ. "He will be acting like àkọ́bí Ọlọ́run in a movie." Àwọn abiwé bẹ̀rẹ̀, ẹ ti mọ̀ pé Ògògò ní bá wí náà. Ẹ já tún ohun tẹ́lòmíì tún sọ. Ẹ̀yin náà sọ èrò tiyín, ẹ sọ èrò sí yín sí abala àríwísí. Ẹ já tún ohun tẹ́lòmíì tún sọ. Ẹni lè sọ pé, "Clout, imagine this nonsense in a country where there is no stable light."
Nílùú tí ò ti síná and insecurity tó jẹ́ pé wọ́n ti ń já àwọn ènìyàn gbé is nowhere to be found. Make una chop your pikin life with your own. Ó ní ẹ tá ẹ máa jayé ọmọ yín, kẹ́ ẹ máa jẹ́ máyé. Ẹ gbọ́, ṣé kìí ṣe pé n tí ń ṣẹlẹ̀ tí ò dáa ló yẹ káwọn tó jẹ́ gbajúgbajà wa ló yẹ kí wọ́n máa bá bàbá Tinubu sọ ni? Ẹ jẹ́ á tún ohun tẹ́lòmíín sọ. Can we all report this account? Èmi ò bá yẹn lọ. Ó ní, "Chai, Daddy Ògòǹgò too don join them." Tẹ́ bá sì ẹ mọ̀ pé ní ìgbà tí wọ́n kọ́kọ́ ṣe campaign, ààrùn gògó ń bẹ̀. Àwọn ènìyàn ní Ògòǹgò náà ti join wọn. Sáká sọ pé owó ni wọ́n gbé fún wọn ni. Ẹ wo, mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ má ì lọ ibì kankan. We go later hear the amount una collect. Time shai dey, time still dey ṣá. Eléyìí ní gbogbo ẹ̀ làṣírí ó tú. Ẹ̀yin náà mọ̀ pé àṣírí èèbò tó bá ti yá yóò padà tú jáde náà ni. Ẹgbẹ́ tí ẹ já tún ohun tẹ́lòmíì sọ kí n tó máa sọ̀rọ̀ lọ. Ẹni ní oníjẹkújẹ nìyẹn, àgbààyà àgbàlagbà kò dáa kéèyàn máa sọ̀rọ̀ tí ò dáa ságbàlagbà. Ẹ jẹ́ tún ohun tẹ́lòmíì sọ ní, "Ọmọ, wetin all this love I get for this man." Lẹ́yìn sọ pé, "Ah, bí mo ṣe wá nífẹ̀ẹ́ Ògògó tó ni mo wá bá yín rúbi kan báyìí." Ẹ gbọ́, ṣé kò lẹ́tọ̀ọ́ láti campaign fún ẹni tó wù ú ni? Ẹ̀yin náà ni ẹ dájọ́ ní comment section. Eléyìí ní àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá. Àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá, ṣé láńgbáláńgbá ni wọ́n ń ṣe ni àbí wọ́n ń campaign? Ẹni ẹ̀ tí eléyìí tí sọ pé alátẹnujẹ. Ṣé alátẹnujẹ ni ká pè wọ́n ni àbí wọ́n rí n tó dáa ni wọ́n fi ń campaign fún Tinubu? Ẹ̀yin olólùfẹ́ mi, kí lè rò tiyín? Ẹ jẹ́ àtúnwò tẹ́lòmíì sọ. Me know say na movie baba dey act. Ṣé lè jọ movie lójú ẹ? My brother, wake up o. Wọ́n ń campaign fún kí Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì ni o. Ẹ jẹ́ mú àwọn last comment wá ká tó wá máa bètò lọ. Mò ń bọ̀ náà. Ẹ jẹ́ àwọn tó ní gbogbo yín ò ní ààyè fẹ́ sọ ìpín ńlá leléyìí. Ẹ̀yin àgbààyà oníjẹkújẹ, àgbààyà oúnjẹkújẹ, ṣé ká ló ń jẹkújẹ ní àbí ń rí n tó dáa ní wọ́n fi ń campaign? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ sí comment section ẹbí. Ó ní, "Bàbá, and I love you so much o, but na God go." Ah, ooo, kìíní pọ̀ jù fáwọn bàbá yìí náà o. Eléyìí tún ẹ̀ ní ṣe, ah, ó tún fi sàásì. Eléyìí ní, ah, kò ní, ah, èpè ní, èpè ńlá, èpè ló ṣẹ́, èpè ló ṣẹ́. Eléyìí tún ní olórí, ah, èpè ní o, èpè ńlá ni wọ́n fi ń ránṣẹ́ sáwọn bàbá yìí. Ṣùgbọ́n àwọn bàbá yìí ò tí ì ṣe nǹkan kan. Wọ́n campaign fẹ́ni tó wù wọ́n ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á jọ bira wa, ṣé n tí ń ṣẹlẹ̀ tí ò dáa ló yẹ kí wọ́n máa fi platform wọn sọ àbí kí wọ́n fi máa campaign? Èwo ni ẹ̀yin bá lọ? Ẹ drop comment sábàlá àríwísí, a ó tún máa rí yín ná.